Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ní ẹ ṣe jẹ́ sí olóògbé Jùmọ̀kẹ́ Oyèlékè?
Èmi ni àbúrò ìyá ẹ̀.
Ẹ ṣé. Kí ni ẹ lè sọ gan nípa ìṣẹ̀lẹ̀ yìí tó fa sábàbí ikú Jùmọ̀kẹ́ Oyèlékè?
Ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ ohun ìyàlẹ́nu fún mi because kò sẹ́ni tó gbèrò pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí òun. Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní July 4, Jùmọ̀kẹ́ ó jáde kúrò nílé láti lọ sí ibi iṣẹ́ tó ń lọ òun náà. Kò sẹ́ni tó mọ̀, àwa a mọ̀ wípé wọ́n máa ṣe protest ńjọ́ yẹn. But a gbọ́ pé wọ́n máa ṣe, a gbọ́ pé wọ́n ò ní ṣe, òun ni nǹkan tá à ń rò. So láàárọ̀ ó dẹ̀ ó jáde kúrò nílé gẹ́gẹ́ bí ó máa ń jáde láàárọ̀, ó máa ń jáde ní 7, 7:30. Òun àti ìyá ẹ̀, ìyá ẹ̀ náà ń ṣiṣẹ́ agbálẹ̀, afọlẹ̀, afọkọ́tà, nǹkan tí ìyá ẹ̀ ṣe ni. So ó wá jáde, àwọn méjèèjì jọ jáde lọ sí ibi iṣẹ́. So nǹkan tí àwa fi gbọ́, àwa tó bá protest kan ní àwa ẹni gangan lọ sí protest gan ní wa. Ó bá nígbà tó dé ṣọ́ọ̀bù, wọ́n ọjà síta gẹ́gẹ́ bí witness, àwọn tí ń bẹ̀ ní moment tí nǹkan yẹn ṣẹlẹ̀. So wọ́n nígbà tó ń pàtẹ tó ṣáà kò ń ṣe pé bóyá ibẹ̀ jẹ́ ibi tó ti ń tajà, store níbẹ̀. Tó ti yé yín, ice cream dẹ̀ ni wọ́n ń tà ń bẹ, àwọn distributor ice cream ni ọ̀gá ẹ̀ jẹ́. Every, I think Saturday or Friday báyẹn, wọ́n máa lọ stock ọjà sí inú ibẹ̀ láti kó lè fit, tó ti yé yín. So ẹ mọ̀, báwa ṣe gbọ́ láàárín àwọn àgbẹ̀, wọ́n ní ibi tó ń rán àwọn ọlọ́pàá wà, wọ́n ń dàbọn bolẹ̀. Báwọn èèyàn ṣe ń sá sálà fún ẹ̀mí wọn. Lòun náà gbóró ìbọn ló ní kóun náà sá sálà fún ẹ̀mí ara. So jíjáde tó máa jáde, tó máa tẹ̀lé àwọn tó ń sáré lọ nínú ìdọ̀tí. Ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ní wọ́n ní stray bullet ọlọ́pàá ló bá. So immediately tí nǹkan yẹn dẹ̀ ṣẹlẹ̀, àwọn èèyàn ké gbàjarè wípé à, ìbọn, ìbọn, wọ́n ti yìnbọn fún ọmọ ọdún, wọ́n ti kọ́kọ́ pè ní ọmọ ọdún 14, but kò kí ń ṣe ọmọ ọdún 14, ọmọ 25 years old ni, tó ti yé yín. So ibẹ̀ ni a ti, wọ́n ti bá ṣàṣe ń ké gbàjarè lé pé wọ́n ti yìnbọn fún, wọ́n ti yìnbọn fún. Later náà àwọn ọlọ́pàá gbé òkú ẹ̀, wọ́n gbé lọ sí Area H Ògùdù. So ìgbà tí bá àwọn èèyàn kan wá wá sílé láti wá ṣàlàyé fún wa pé nǹkan báyìí báyìí, àwọn ọ̀gá ẹ̀, ìyá ọ̀gá ẹ̀ àti bàbá ọ̀gá ẹ̀, wọ́n wá sílé láti wá ṣàlàyé fún wa pé nǹkan báyìí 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 ṣẹlẹ̀. Bí nǹkan yẹn dẹ̀ ṣẹlẹ̀ ní military la pé ìyá ẹ̀ níbi tó ti ń ṣiṣẹ́ pé kó wálé o, àti ẹ̀ sọ fún láti orí phone. So ìgbà tó délé, tó dẹ̀ bara jẹ́ púpọ̀ púpọ̀. So lẹ́yìn ìgbà yẹn, bójò ṣe ń rọ̀ ọjọ́ náà gan, òjò rọ̀ báyìí náà ni, but òjò yẹn ní agbára jù báyìí lọ ní ọjọ́ náà. Mo dẹ̀ wò pé okay, the best solution tá a lè ṣe ni pé ká kọ́kọ́ lọ gba òkú ẹ̀ ní station. Ìgbà tá a máa dé station, tá a dé iwájú, ẹ rí pa post ẹ̀ nígbà tá a dé YouTube video, due to káwa náà lè ní àbúrò àti tí a bá ṣọ́ra pẹ̀lú bá ṣe wà níbí, kí ẹ mọ̀ pé protest àwọn máa yìnbọn, ilé ò kì í ṣe EndSARS o. Anybody tó bá ṣe kíní, àwọn aṣá ń bẹ̀bẹ̀. Gẹ́gẹ́ bí èmi ṣe jẹ́, mo ní láti fi sùúrù bá àwọn ọlọ́pàá yẹn sọ̀rọ̀. Wọ́n tó jẹ́ kí n wọlé àti ẹnì kejì mi tó jẹ́ ẹ̀gbọ́n mi. Ìgbà tá a máa wọlé, mo rí pé wá pé òun lọ sí ibì kan, pójò pé mo sáré pójò pa òun dé ni, òun bọ́ṣọ òun gan sínú ilé ni pé ká lọ sórí counter, ká drop nọ́mbà wa síbẹ̀. So a dẹ̀ lọ sórí counter, drop nọ́mbà wa síbẹ̀, wọ́n náà máa get back sí wa. Pẹ̀lú àwọn èèyàn mi tá a jọ lọ bẹ̀, wọ́n sì ń pariwo gẹ́gẹ́ bí nǹkan yẹn ṣe dùn wọ́n tó. So bẹ́ẹ̀ làwọn ọlọ́pàá náà halẹ̀ mọ́ wọn pé àwọn máa yin tear gas fún wọn, ṣe gbogbo ẹ̀ fún wọn. Ṣùgbọ́n bí èmi ṣe máa jáde, ìyẹn popsi tèmi dé. So bọ́n dẹ̀ ṣe dé tán bá wa lẹ́nu ẹ̀. Ibi tá a ṣáà ti ń pariwo ní area commander Ògùdù. Ó já ló ní pé kí wọ́n pè wá wá.
Èmi pẹ̀lú popsi pẹ̀lú àwọn ìyá ọmọ tó kù, àwa wọlé. Lákọ̀ọ́kọ́ ńgbà tá a kọ́kọ́ débẹ̀, wọn ò jẹ́ kí ìyá ọmọ gan wọlé. Wọ́n láti jẹ́ kó máa yé wa pé wọ́n ti gbé lọ sí Yaba, wọ́n ti gbé lọ sí cemetery, àwọn ti gbé lọ sí mortuary, sorry, wọ́n ti gbé lọ sí mortuary pé kò sí lọ́wọ́ àwọn kan kò báyìí. So ìgbà tá a ṣáà wọlé, tá lọ bá area commander ní pé kí wọ́n má bínú, pé ká pẹ̀lẹ́ ìgbà tó ṣẹlẹ̀ sí wa, pé tòótọ́ lòun gbúròó ìbọn, ṣùgbọ́n àwọn nìkan kọ́ ni security agency tó wà ní ibẹ̀, pé ọlọ́pàá ó wà ńbẹ̀, civil defence ó wà ńbẹ̀, àwọn oríṣiríṣi agency ló wà ńbẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni kò ń ṣe Area 8 Command nìkan ni ó wà ńbẹ̀. Pé so kán á fi sùúrù ṣe, pé tá a bá fi sùúrù ṣe, tá bá ti yọ ọta ìbọn ara ọmọ náà, wọ́n á mọ ibi tí ọta ìbọn yẹn ti wá. Tó bá jẹ́ ọlọ́pàá ibòmíì ni àbí ọlọ́pàá àbí sójà ni, wọ́n á lè mọ specific ẹni tí èyí tí ọta ìbọn yẹn jẹ́, pé ṣaṣá mọ̀ pé ọta ìbọn ní nọ́mbà oríṣiríṣi, so wọ́n á lè mọ wípé èyí tó wà lọ́dọ̀ tàwọn ó yàtọ̀ sí èyí tó wà ní ibòmíì, so ká fi sùúrù sí i, wípé wọ́n wá ṣáà gba nọ́mbà popsi tèmi, ìyẹn bàbá tèmi. Ìgbà tó ń gba nọ́mbà, so wọ́n á ní pé àwọn máa get back sí wa. Kò ju 30 minutes lọ tá délé, DPO àti area commander gangan fúnra rẹ̀ wá sí ilé náà, wọ́n wá kí wa pẹ̀lẹ́ pa kú ọ̀rọ̀ èèyàn. So wọ́n dẹ̀ ní lẹ́yìn ìgbà yẹn pé àwọn máa get back sí wa. Kò wá pẹ́ kó jìnnà ẹ̀, bí ọjọ́ náà gangan la gbọ́ pé wọ́n ní ọ̀bẹ náà gún ọmọ náà, which is àwa wò pa báwo ló ṣe jẹ́ pápá investigation yá o, ẹ fọ́ ọmọ lẹ́yìn ẹ ní ìjọ́ kejì pé wọ́n gún ní ọ̀bẹ. So from there, ibẹ̀ láti bẹ̀rẹ̀ ìrìnàjò táwọn èèyàn dẹ̀ ń dìde sí wa. Bàbá Fálànà, wọ́n ṣiṣẹ́ gidigidi fún wa, lọ́ọ̀yà wọn, àwọn ló ń bá wa lọ sí case yẹn tá lọ ní à ń lọ àti lọ bí ẹ̀ẹ̀mejì báyìí tán ti adjourn yẹn sí, wọ́n adjourn yẹn sí September 6. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé gan, ẹ kú ohùn. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró bá a mọ̀ pé ọ̀rọ̀ yìí ti wà nílé ẹjọ́ magistrate. Ẹ̀yin gẹ́gẹ́ bí kí ni ẹ̀ ń fẹ́ gan lórí ẹjọ́?
Wọ́n fẹ́ lórí ẹjọ́ yìí justice, máa ṣẹlẹ̀ lọ lórí èdè táwa kí èyí kan máa ṣe láì jẹ́ pé ó ní tó ti yé yín. So justice la wá fún iye ọmọ tó kú tá wá sílé ìwé ní justice, ká lè mọ particular ẹni tó ṣe, kí wọ́n dẹ̀ wá wọ irú nǹkan tó ṣẹlẹ̀ dúró lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ ṣé, ẹ jọ̀ọ́ ẹ bá wa dárúkọ yín àti bí ẹ ṣe jẹ́ sí Jùmọ̀kẹ́ Oyèlékè.
Orúkọ mi ni Afọlábí Wàsíù, èmi ni ẹ̀gbọ́n àbúrò ìyá ọmọ tí ó ṣaláìsí, Jùmọ̀kẹ́ Oyèlékè.
Ẹ ṣé gan.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá wa sọ ní English or Pidgin? Ẹ jọ̀ọ́, sorry.
Ẹ̀yin náà.
As brief as possible.
Ẹ̀hẹ́n.
My name is Wasiu Afolabi. I'm the junior brother to the mother of Jumoke Oyeleke, the late Jumoke Oyeleke. On the July 3rd, Jumoke was shot by a police officer, but which is unknown to us. So, and we went there on that day that the incident happened, and which they told us the corpse is not with them. We went to Area 8 Command, which they told us the corpse is not with us and with them, and it was transferred to Yaba Cemetery, what they call it?
Yaba mortuary.
Yaba mortuary. So once when, and we later informed other people about the incident, and which the area commander reached us that he would like to talk to us. So once we get there, the area commander told us that he had that gunshot, he had of gunshot in that protest, but he could not make a mention of the exact police officer or bullet that penetrate into her, so that that they will carry an autopsy result, so to know the exact bullet that penetrate into her. So, and from there they said they will get back to us. Since then, we've not. But right now the case is in the courts right now, and they have adjourned the case to September 6th, which we pray for justice to be served.
Okay. Okay, sir.
Sorry, please, I have some more questions. Jumoke was buried today without the mother being present. Can you tell us why that was the case?
Why Jumoke mother was not present today is all because she is not feeling well at home. She's not on her own state, so we cannot bring her here. The situation is bad.
Okay. So then I also
Her religion. Was she a Christian? Is she a Christian?
She's a Christian.
Oh, okay.
Okay, I also observed that she was given temporary burial. This type of burial is called temporary, and the implication is that after some time,
No, it's not. It's not temporary. As you can see, we gave them extra charge. On the normal norms, it was temporary, but later we give them extra charge, and they will put up slab on it that will be permanent in case they want to make it this way.
Okay. Okay, so there is no possibility of replacing the corpse with another one in future.
No, there's no, No, there's no possibility.
Okay. Oh, okay. So since this incident happened, how has the family fared without Jumoke?
We felt really bad because she has been a good girl to all the whole family. So we felt really bad.
Okay. Can you share some of her aspirations while she was alive that she couldn't achieve?
Yes, on I think on this September will be her birthday, which she told her mom that she has never in her life celebrated her birthday, that this September that she would love to celebrate her birthday, and she has been saving some money. So it was really painful that she could not make her promise to the mother.
Okay.
And she has a lot of plans for her sisters that if she works, she'll be able to send them to school and make them live a better life.
Okay. Was she the first child of the family?
Yeah, she was the first child.
Okay. And she didn't go to school?
Yeah, she go to school. She dropped out at the age of, she dropped out at JSS 3.
Okay.
Due to money issue.
Okay. Okay, she was from which state?
From issue, yeah. Osun State.
Oh, okay. So you said that the case is already in court, and the next adjourned date is
September.
6th of September.
So, okay, so far, how will you describe the court process?
It was fair, and we really pray we got justice. It was fair.
Okay. Okay, has anybody been arrested as a suspect so far in this case? Okay, then I also recall that a coroner was set up to investigate the case, and it was discovered, the autopsy showed that it was a missile injury.
Injury, yes.
Okay. So did you get further explanation from the police on that? Because it's
No, no.
Okay, did you confront them with that result? Since they earlier claimed that it was a knife injury.
No, we did not confront No, we did not confront them. Yeah, no, we did not confront them. Why we did not confront them is all because the case is in the court right now, so we did not confront them. So we hand over everything to the lawyer in charge of that case.
Okay.
We have not confronted anyone.
Your name once again, sir.
Alabi.
The main for where you step on.
So here you have it. This is where Jumoke Oyeleke has been buried. The burial was attended by two individuals, an uncle and a family friend. We can only ask that Jumoke Oyedele rests in perfect peace. My name is Segun Odunayo.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.